Ọlọ́run kẹ́ kó kẹ́nìyàn o. Ẹni Ọlọ́run dá lọ́lá kó má fi ṣègbéraga o. Ẹni Ọlọ́run kẹ́ kó kẹ́nìyàn o. Ẹni Ọlọ́run dá lọ́lá kó má fi ṣègbéraga o. Ìlú le o, ó le, ènìyàn ń pariwo, wọ́n ń pariwo. Ilẹ̀ eléso tí ń pa èso jẹ, síbẹ̀ àwọn kan ń jayé bí ọlọ́lá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́lẹ̀dùmarè kẹ́, ẹ fi ṣayé lóore. Ẹ̀yin tẹ́lẹ̀dùmarè kẹ́, ẹ fi ṣayé lóore. Ẹ̀yin tẹ́lẹ̀dùmarè kẹ́, ẹ fi ṣayé lóore. How do you sleep well when your friends are homeless? How do you smile when your brother is crying? How do we rest well when our friends are starving? Ẹ̀yin tẹ́lẹ̀dùmarè kẹ́, ẹ fi ṣayé lóore. Ẹ̀yin tẹ́lẹ̀dùmarè kẹ́, ẹ fi ṣayé lóore. Ẹ̀yin tẹ́lẹ̀dùmarè kẹ́, ẹ fi ṣayé lóore. Ìlú le o, ó le, ènìyàn ń pariwo, wọ́n ń pariwo. Ilẹ̀ eléso tí ń pa èso jẹ, síbẹ̀ àwọn kan ń jayé bí ọlọ́lá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́lẹ̀dùmarè kẹ́, ẹ fi ṣayé lóore. Àní ẹ̀yin tẹ́lẹ̀dùmarè kẹ́, ẹ fi ṣayé lóore. Ẹ̀yin tẹ́lẹ̀dùmarè kẹ́, ẹ fi ṣayé